Ẹ rántí ohun tí a pè ní àpèjẹ wa ní olúléeṣẹ́ wa lọ́dún yìí.
Each one,
Ìkan,
each one,
ìkan,
each one. Let me take it again.
ìwọ
It's like we don't know it.
Tá a bá tí ì mọ̀ bóyá kí wọ́n rán wa létí.
Let me do it again. Each one. All right.
Ọ̀kan ó kéré jù.
And if you are able to win one soul,
Tá a bá wá lè gbìyànjú láti jèrè ọkàn kan,
you will struggle to keep that soul.
a ó wà á tún làkàkà láti jẹ́ kí ọkàn yẹn náà ó dúró.
In other words, we are talking about discipleship.
Ìdí nìyí tí a fi ń sọ nípa sísọ ní di ọmọ ẹ̀yìn.
That any soul that you are bringing into the church of God must remain.
Gbogbo àwọn tí ẹ bá ti mú wọnú ìjọ, wọ́n gbúdọ̀ dúró nínú ìjọ.
And every church member in West Central Africa Division
Àti Gbogbo ọmọ ìjọ ní ẹkùn aláwọ̀ dúdú lọ́dọ̀ tiwa níyì
must go for Christ.
a gbúdọ̀ lọ fún Kristi.
Another question I'm going to ask us.
Ìbéèrè kejì tí wọ́n tún béèrè.
I know in March we distributed personal ministry card.
Nínú oṣù kẹta, a fún wa ní ìwé pélébé pélébé.
How many of us have our personal ministry card? I have personal ministry card.
Àwa mélòó la ní ìwé pélébé náà?
If you have, just raise up your hand. Do you remember the card?
Káàdì pélébé báyìí. Sá fún yín.
A personal ministry card that you need to look for a minimum of five friends.
Èyí tí a
Write their name and begin to work with them.
Ó kéré jù, ẹ ní ọ̀rẹ́ márùn-ún, ẹ kọ orúkọ wọn, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí wọn.
How many of us have that card? I have the card. Raise up your hand.
Àwa mélòó la wá ní káàdì náà?
Thank you very much.
Orúkọ márùn-ún sí ó kéré jù.
Put down your hand. I don't have the card. Raise up your hand.
Àwa wo la wá ní káàdì yẹn rárá rárá?
Siko, you are from Ogun Conference now. You are here now. We will give you tomorrow.
And you must have friends.
I don't have the card. Raise up your hand.
Mi ò wá ní káàdì rárá, ẹ nawọ́ ẹ sáà rí yín.
Oh. All right. The evangelist of the conference is here.
Okay, personal ministry director is also
And the personal ministry is also here. Can you see your member?
We will
They don't have the card. What are we saying?
We will work on them.
Tomorrow, if you don't have the card, by the grace of God, I have some copies.
A ní àwọn kan nínú ọkọ̀ lọ́la tẹ́ ẹ̀ bá ti ní a ó fún wa.
If you don't have, you will be given tomorrow.
A ó fún wa lọ́la.
What is church saying to all of us?
Ohun tí ìjọ ń sọ fún gbogbo wa.
In our meeting last year, we discovered personal evangelism is dying.
A ti ṣàkíyèsí wípé iṣẹ́ ìsìn tá a fi ń jèrè ọkàn lọ́wọ́ ara ẹni kò sí mọ́.
And the best method to bring people to the church is through personal evangelism.
Ọ̀nà tó sì dára jù tá a lè fi jẹ́ kí á jèrè ọkàn sínú ìjọ yìí lọ́wọ́ ara ẹni.
You discover when we run most of our public campaign,
Tí a bá lọ ṣe ìsìn ìta gbangba,
most of the people that we baptize,
tí a lọ kéde Olúwa ní ìta gbangba, àwọn tá a bá jèrè ọkàn, bíi ọ̀sẹ̀ 2, 3 àbí 4, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ló máa ń kúrò nínú ìjọ.
after two or 3 weeks or 4 weeks, many of them will leave the church. But when you do personal ministry,
Ṣùgbọ́n tí a bá ṣe é ní ọlọ́dọọdún ni,
that you as a church member having time to study Bible with your prospect, with your friend,
ìwọ gẹ́gẹ́ bí ọmọ ìjọ, tí o bá bá àwọn ọ̀rẹ́ rẹ ṣe ẹ̀kọ́ Bíbélì,
if that person is being baptized
tí irú ẹni bẹ́ẹ̀ bá wá darapọ̀ mọ́ ìjọ,
and we don't see the person again in the church,
irú ẹni bẹ́ẹ̀ bá tiẹ̀ rí nínú ìjọ,
you are going to be the one to look for that person.
ìwọ tó o mọ bó ti wá náà ni á rọ̀ ọ́ lọ́rùn láti wá.
So it is personal ministry is the best method to get member into our church.
A ti rí wípé ìlànà yìí ló dára jù láti mú kí ọmọ ó dénú ìjọ.
Personal ministry take more time than the public campaign.
Ó lóòótọ́ ó máa ń gba àkókò
Before the person will be baptized,
tó dórí pé irú ẹni bẹ́ẹ̀ ó darapọ̀.
he or she will take enough time to be able to study most of our doctrine.
Ẹni náà yóò wá àkókò láti kọ́ ẹ̀kọ́ nípa ìgbékalẹ̀ ìjọ wa.
So the church is saying because of the problem in this part of Africa,
Ìjọ wa ń wò wípé nítorí ìṣòro tá a ní ní ẹkùn ọ̀dọ̀ wa ní èyí tí a ó sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́la.
which we are going to talk about tomorrow by the grace of God. If everybody in this conference,
Tí gbogbo wa ní conference yìí,
if we are able to get a minimum of five friends,
tí a bá lè gbìyànjú láti rí ọ̀rẹ́ márùn-ún.
How many friends?
Ọ̀rẹ́ márùn-ún.
How many friends?
Ọ̀rẹ́ márùn-ún.
People are not. How many friends? So if you are able to get five friends and you are working with all of them,
Tá a bá lè rí ọ̀rẹ́ márùn-ún, tá a sì ń kẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn.
Remember the promise in March or April
Rántí ìlérí ní oṣù kẹrin àbí oṣù kẹta
that if you are able to bring all the five to the church
pé tó o bá lè mú márààrún náà wọnú ìjọ lópin ọdún yìí,
by the end of this year, the division will recognize you.
Olúléeṣẹ́ wa ní ẹkùn adúláwọ̀ tiwa, wọ́n ó ṣe ìmọrírì fún ọ.
But if you are able to bring four,
Tó o bá tiẹ̀ tún gbìyànjú láti mú mẹ́rin
the union will be the one that will recognize you.
láti Èkó wá, tó o bá tún wá gbìyànjú, tó bá lè jẹ́ mẹ́ta ni,
Osun Conference will be the one to recognize you.
Olú iléeṣẹ́ wa ní Ọ̀ṣun yìí, a ó mọ rírì rẹ.
If you are able to bring two,
Tó bá wá jẹ́ pé méjì péré,
your local district will be the one that will recognize you.
agbègbè tó ti wá, wọ́n ó tún mọ rírì rẹ.
So if you are able to bring one,
Tó bá wá jẹ́ kan dondo ni,
who will recognize you? Your local church.
Chọ́ọ̀chì ibi o ti ń jọ́sìn, wọ́n kan sára fún ọ.
If I If you are the one that is bringing people,
Tó bá wá jẹ́ pé ìwọ lọ mú èèyàn wá, Mélòó?
how many people are you going to bring? Hello? How many people? Hello? How many? Five.
Márùn-ún.
Minimum is five.
Ó kéré jù márùn-ún.
The next question is, how many of us have five prospects as we speak now?
Ìbéèrè tá a tún fẹ́ béèrè ni pé.